Ṣó ti yé yín? Ọmọ tó ṣègbéyàwó recently, ọmọ yẹn is enough láti dá àwọn ọ̀dọ́ lẹ́kọ̀ọ́.
Tọ́ ẹ̀yin èèyàn wa, ẹ wá nǹkan fìdílé tàbí kí ẹ fìdílé nǹkan bẹ́ẹ̀ ó ṣe máa gbọ́ ohun tí Lizzy Anjorin tún sọ nínú fídíò yìí nípa ìgbéyàwó Priscilla ọmọ Ìyábọ̀ Òjó. Ó sọ ọ̀pọ̀lọpọ̀ lórí ọ̀rọ̀ ọmọ yìí. Ó ní wípé ọmọ yẹn gangan ló ṣe ìgbéyàwó rẹ̀ fúnra rẹ̀. Ó ní wípé tí ọkọ rẹ̀ bá fẹ́ràn rẹ̀, ó yẹ kí ó fi ara balẹ̀ kó sọ fún wípé kó gbóhùn lọ ṣe court wedding. Ah, ẹ̀yin èèyàn wa, ẹ farabalẹ̀ kí ẹ gbọ́ fídíò yìí nítorí ọ̀rọ̀ pọ̀ gan nínú ìwé kọ́bọ̀ fídíò yìí. Ó sì tún sọ ọ̀pọ̀lọpọ̀ lórí ọ̀rọ̀ ìyáálé rẹ̀ Fọlá. Ah, ẹ wò ó, ọ̀rọ̀ pọ̀ gan nínú fídíò yìí. Ẹ̀yin èèyàn wa, ẹ farabalẹ̀ kí ẹ máa bá wa ká lọ nínú fídíò yìí.
Bọ̀ṣẹ́ rí nǹkan ìwà tẹ̀ ń wù yìí, kò sí ọ̀dọ́ tó máa kẹ́kọ̀ọ́ nínú ìwà burú tẹ̀ ń wù. Ó dá dúró, ó mọ nǹkan tó fẹ́. Number two, ọmọ yẹn contribute sí ìgbéyàwó ara ẹ̀ bó ṣe jẹ́ màjèsí tí ọmú ṣe ń rùn lẹ́nu ẹ̀. Ọmọ yẹn gangan ló ṣe ìgbéyàwó yẹn. Ọmọ yẹn gangan ló jẹ́ kí ìgbéyàwó yẹn kó ṣe ṣe, torí wípé téèyàn bá fẹ́ ṣe ìgbéyàwó, tó o bá ti raṣọ 32 pieces, definitely ọkọ yẹn máa ṣe "Yes, I do." Bọ̀ èyí tó yẹ kẹ́ fi dá àwọn obìnrin lẹ́kọ̀ọ́ wípé as a woman, mọ right yẹ. Tó o bá fẹ́ fi ọkọ, tí ọkọ yẹn bá fẹ́ràn ẹ, jẹ́ kó gbé ẹ lọ ṣe court wedding, jẹ́ kó gbé ẹ lọ ṣe court wedding. Ìyàwó alákọ̀ọ́kọ́, ìyàwó ẹlẹ́ẹ̀kejì, wọn ò jáde rí o kán ní Lizzy gba ọkọ àwọn. Ìyàwó alákọ̀ọ́kọ́, ìyàwó ẹlẹ́ẹ̀kejì, Aláàjì ṣe traditional wedding pẹ̀lú wọn, wọ́n dẹ̀ ṣe nìkáì pẹ̀lú wọn, tí àwọn méjèèjì dẹ̀ ní certificate kó tó di wípé everybody lọ nílùú ẹ̀ tí wọ́n dẹ̀ rí marry. You don't understand? Ẹ wá sí Lizzy Anjorin 2, Lizzy Anjorin 2 ní kẹ́ wá wò. Ṣó ti ẹ̀yin? Èyí tí ó yẹ kí ẹ fi jókòó lórí cyberspace, kẹ́ fi ọmọ tó ra aṣọ ìgbéyàwó 32 fún ọkọ ẹ̀. Ọkọ ọmọ yẹn tún jáde, ó ní pé òun ò ní kọ́bọ̀ nínú aṣọ 16 tíyàwó òun rà fún òun. Ìyàwó dẹ̀ ra 16 fúnra ẹ̀, ó jẹ́ 32. Ọkọ yẹn sọ pé òun ò ní kọ́bọ̀ nínú aṣọ ìgbéyàwó yẹn. Ǹjẹ́ ẹ ti fi ọjọ́ kan béèrè lọ́wọ́ Fọlá pé nígbà tóun àtàlájì tí wọ́n ràn án lọ́wọ́, kí lòun náà ṣe láti fi ràn wọ́n lọ́wọ́ on return? Nígbà tálájì tí wọ́n ràn án lọ́wọ́, kí làwọn nǹkan tó ti dúró gẹ́gẹ́ bí obìnrin tó sọ wípé ó ti níyàwó méjì, mo mọ Lizzy Anjorin mọ́ ẹ dáadáa, mo fẹ́ kó ṣe court wedding pẹ̀lú mi kọ́kàn mi lè balẹ̀? Ṣé ẹ mọ̀ pé láyé tá a wà yìí, tọkùnrin bá tún ṣe court wedding pẹ̀lú ẹ̀, tọkùnrin yẹn bá ní pé òun lọ, o ò gbọ́dọ̀ drag ẹ̀ jù o, torí òun mẹni tó máa kù ẹ́ kù nígbà tó bá yá in future.